Dédé àsìkò yìí, ìròyìn àgbáyé la mú wá sí etí ìgbọ́yín láti lè ṣe BGI TV. Kí n tó máa ka ìròyìn àgbáyé náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ̀gbọ́n àwọn kókó tó wà nínú ìròyìn náà. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti kọ̀rọ̀jú sí àwọn ìkọlù tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara. Olùdámọ̀ràn elétò ààbò lápapọ̀ Nuhu Ribadu ti sín àwọn olóṣèlú nígbẹ́rẹ́ ìpàkọ́. Amòye tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Yahazo Jenzo, ti fẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀‐èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá, Ìgbìmọ̀ Májẹ̀kóbàjẹ́, ni wọ́n ti bẹnu àtẹ́lu gómìnà ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fọwọ́ òfin gbé arábìnrin kan eléyìí tó fi ọmọ ọdún 3 tó fún ọmọ náà ní májèlé jẹ nípínlẹ̀ náà. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ní Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti kọ̀rọ̀jú sí àwọn ìkọlù eléyìí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lórílẹ̀-èdè Nàìjíríà, eléyìí tó ṣokùnfà bí àwọn ènìyàn tó tó 160 ṣe gbèkúrújẹ lọ́wọ́ ẹbọra, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn eléyìí tí wọn kò rí mọ́. Nínú àtẹ̀jáde eléyìí tó léde lọ́jọ́ Ẹtì Friday, àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà ni wọ́n ti fẹ̀dùn ọkàn ìbánikẹ́dùn ránṣẹ́ sí àwọn ìdílé tó ní ìpalára, tí wọ́n sì ti ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí àdánù ńlá. Bákan náà, àtẹ̀jáde náà tẹ̀lé èsì Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lórí kíkó àwọn ikọ̀ elétò ààbò lọ sí àwọn agbègbè náà láti lọ dáàbò bo àwọn ará ìlú tó wà ní agbègbè náà, àti lórí dídarí àwọn òṣìṣẹ́ ìjọba àpapọ̀ àti ìpínlẹ̀ láti pèsè ìrànlọ́wọ́ àti láti rí dájú pé ọwọ́ tẹ àwọn amòòkùnṣìkà náà. Àjọ orílẹ̀-èdè Amẹ́ríkà náà dúró ti àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lásìkò tí ó le koko yìí. Bákan náà ni ó ti pè fún àwọn akitiyan láti dáàbò bo àwọn ará ìlú àti láti dá ètò ààbò padà sípò. Olùdámọ̀ràn elétò ààbò lápapọ̀ Mallam Nuhu Ribadu ni ó ti ṣèkìlọ̀ fún àwọn olóṣèlú eléyìí tó lọ́wọ́ nínú ìwà ipá àti ríra ìbò láti dẹ́kun irúfẹ́ ìwà bẹ́ẹ̀ nínú ètò ìdìbò tìlú Àbújá eléyìí tó ń bọ̀ nílùú Àbújá àti àtúndì ètò ìdìbò eléyìí tó ń bọ̀ nípínlẹ̀ Rivers àti nípínlẹ̀ Kano. Ó ṣe ìkìlọ̀ yìí lásìkò ìpàdé ìgbìmọ̀ tó ń rí sí ètò ààbò ìdìbò eléyìí tí àjọ elétò ìdìbò olómìnira gbé kalẹ̀ nílùú Àbújá lónìí ọjọ́ Ẹtì, ṣáájú ètò ìdìbò tó ń bọ̀ nínú ọjọ́ 21 oṣù kejì ọdún tí a wà yìí. Ní ó sọ di mímọ̀ wípé èyíkéyìí ẹgbẹ́ tàbí ènìyàn eléyìí tó bá gbèrò irúfẹ́ ìgbésẹ̀ náà yóò jẹ iyán rẹ̀ níṣu. Bákan náà, Ribadu, ẹni tó ń ṣojú ètò ààbò abẹ́nú ní iléeṣẹ́ olùdámọ̀ràn pàtàkì sí ètò ààbò ìyún Hasan Abdullahi, ni ó ti ké sí àwọn ẹgbẹ́ òṣèlú, àwọn olùdíje àti àwọn alátìlẹyìn wọn láti ṣètò ara wọn pẹ̀lú ìwà pẹ̀lẹ́, kí wọ́n sì dẹ́kun gbígbé ìgbésẹ̀ eléyìí tó lè mú kí ètò ìdìbò náà dàrú. Lákòótán, ó ní àwọn òṣìṣẹ́ elétò ààbò tó tó náà ni yóò máa lọ sí àwọn ẹ̀ka ètò ìdìbò náà láti rí dájú pé gbogbo ètò náà lọ gerege. Amòye tó ń rí sí ètò ààbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Yahuzo Jenzo, náà ni ó ti sọ di mímọ̀ pé àwọn òṣìṣẹ́ elétò ààbò náà ni wọ́n mọ̀ nípa àwọn ọ̀daràn eléyìí tó ń domi àlàáfíà ìpínlẹ̀ Kwara láàmú fún odidi ọdún 8 gbáko. Ó sọ eléyìí di mímọ̀ lónìí ọjọ́ Ẹtì Friday lásìkò tó farahàn níbi ìfọ̀rọ̀wérọ̀ lórí ìkànnì amóhùnmáwòrán kan. Ọ̀rọ̀ rẹ̀ yìí náà ló wáyé látàrí ìkọlù tí àwọn agbésùnmọ̀mí ṣe ní kòpẹ́kòpẹ́ yìí sí agbègbè Kwara, níbi tí wọ́n ti ṣekú pa àwọn olùjọsìn tó lé ní 100, tó sì jẹ́ wípé ìṣẹ̀lẹ̀ náà ló ti dá ìrùkèrùdò sílẹ̀ láàrin àwọn orílẹ̀-èdè mìíràn. Yahuzo ṣàlàyé pé kí ló dé tí wọn kò kojú àwọn agbébọn náà tó fi di tí wọ́n fi sá lọ. Ó ní láti ọdún 2016 náà ni àwọn ìṣẹ̀lẹ̀ yìí ti ń ṣẹlẹ̀, tó sì jẹ́ wípé àwọn òṣìṣẹ́ elétò ààbò kọ̀ láti gbé ìgbésẹ̀ eléyìí tó yẹ kí wọ́n gbé. Lákòótán, ó ní àwọn òṣìṣẹ́ elétò ààbò kò lè fọwọ́ rẹ̀ sọ̀yà pé àwọn kò mọ̀ nǹkan kan nípa àwọn ọ̀daràn yìí láti nǹkan bíi ọdún 8 sí 9 sẹ́yìn.
Ìgbìmọ̀ májẹ̀kóbàjẹ́ ilẹ̀ Yorùbá ti bẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Kwara, ìyún Abdulrahman Abdulrazak. Bákan náà ni ó ti fẹ̀sùn kàn nípa kíkùnà gẹ́gẹ́ bí adarí látàrí ìṣẹ̀lẹ̀ ìṣekúpani eléyìí tó ṣẹlẹ̀ nípìnlẹ̀ náà. Ẹgbẹ́ náà sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ ìpànìyàn náà ló jẹ́ ìṣẹ̀lẹ̀ òjijì eléyìí tí ẹnikẹ́ni kò retí tẹ́lẹ̀. Ó ní ṣùgbọ́n àìbìkítà nípa ariwo àti ìkìlọ̀ ètò ààbò eléyìí tí àwọn aráàlú fi ránṣẹ́ sí ìjọba ìpínlẹ̀ náà àtàwọn aláṣẹ, pàápàá jùlọ gómìnà gangan fún alára rẹ̀. Gẹ́gẹ́ bí ìgbìmọ̀ náà ṣe sọ, ó ní gómìnà Abdulrazak náà ló gbé ìgbésẹ̀ lẹ́yìn tí nǹkan ti bàjẹ́ tán. Wọ́n ní ìgbésẹ̀ eléyìí tó yẹ kó gbé lọ́jọ́ tó ti pẹ́. Nínú àtẹ̀jáde eléyìí tí olórí ìgbìmọ̀ náà, ìyún Olúṣọlá Bádéró, fi léde, àwọn wọ́n ní àwọn agbègbè náà àti àwọn olórí ìbílẹ̀ àti àwọn olùgbé agbègbè náà ni wọ́n ti ké sí ìjọba ìpínlẹ̀ náà ṣáájú kí àwọn agbésùmọ̀mí tó ṣe ìkọlù sí wọn. Ó ní pẹ̀lú ìkìlọ̀ yìí, ẹgbẹ́ náà ní ìjọba ìpínlẹ̀ náà kùnà láti gbé ìgbésẹ̀ láti dáàbò bo àwọn ará agbègbè náà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fọwọ́ òfin gbé arábìnrin kan, ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Nafisat Lateef, fún ẹ̀sùn fífún ọmọkùnrin ọmọ ọdún 3 ní májèlé jẹ lágbègbè Omífọ́ níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ náà. Alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, ìyún Ayọ̀bámi Jimoh, òun ló sọ ìgbésẹ̀ ìfọwọ́ òfin gbé yìí. Òun náà ló sọ di mímọ̀ lónìí ọjọ́ Ẹtì wípé ọmọkùnrin náà jẹ́ ọmọ ayálégbé rẹ̀. Gẹ́gẹ́ bí Jimoh ṣe sọ, ó ní arábìnrin afurasí náà, ẹni 40 ọdún náà ni ó hùwà ọ̀daràn yìí lọ́jọ́ Ìṣẹ́gun. Gẹ́gẹ́ bí Jimoh ṣe sọ, ó ní arábìnrin afurasí náà, ẹni 40 ọdún náà ló hùwà ọ̀daràn yìí lọ́jọ́ Ìṣẹ́gun lẹ́yìn tí òun àti ìyá ọmọ náà ní gbólóhùn asọ̀. Ó ní afurasí náà ni wọ́n ní wọ́n fún ọmọ ayálégbé rẹ̀ ní májèlé mu. Ó ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ náà ló ṣẹlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun, ọjọ́ 4 oṣù kejì ọdún 2026 eléyìí tí a wà yìí, ní déédéé aago 8:30 òwúrọ̀ ní afurasí náà fún ọmọ ọdún 3 náà ní májèlé mu. Ó ní lẹ́yìn àkókò díẹ̀, ọmọ náà bẹ̀rẹ̀ sí ní bì, tí wọ́n sì súré gbé lọ sí ilé ìwòsàn tó wà ní àrọ́wọ́tó níbi tí ó ti ń gba ìtọ́jú lọ́wọ́. Ó ní lójú ẹsẹ̀ náà ni wọ́n ti lọ fọwọ́ òfin gbé afurasí náà, tí wọ́n sì bá nǹkan bí omi lákàtà rẹ̀ léyìí tí wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ májèlé lásìkò iṣẹ́ ìwádìí náà. Ní báyìí, ó ní iṣẹ́ ìwádìí ti bẹ̀rẹ̀ ní pẹrẹwu lórí ìṣẹ̀lẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ gbọ́ àwọn kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti kó ojú sí àwọn ìkọlù tó ń ṣẹlẹ̀ nípínlẹ̀ Kwara lórílẹ̀-èdè Nàìjíríà. Olùdámọ̀ràn elétò ààbò lápapọ̀ Nuhu Ribadu ni ó ti sí àwọn olóṣèlú nígbẹ́rẹ́ ìpàkọ́. Amòye tó ń rí sí ọ̀rọ̀ ètò ààbò Yahuza Getso ti fẹ̀sùn kan àwọn òṣìṣẹ́ elétò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ẹgbẹ́ kan nílẹ̀ Yorùbá, Ìgbìmọ̀ Májẹ̀ẹ́kóbàjẹ́, ti bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Kwara. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti fọwọ́ òfin gbé arábìnrin kan eléyìí tó fún ọmọ ọdún 3 kan ní májèlé jẹ nípínlẹ̀ náà. Ìròyìn àgbáyé kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ TV, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Gbàgede Ìmọ̀ TV. Àyè dá sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì amóhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.